Jésù olóore ọ̀fẹ́, ìwọ lọpẹ́ yẹ bàbá, mo gbé ọ ga o, Ọlọ́run ayọ̀, kábíyèsí rẹ o bàbá. Ah, he's so gracious. Eh? He brought us into new months, the month of freedom, the month of liberation, the month of dominion. We are in the month of October already. Hallelujah. Hey, ọpẹ́ mẹ́wàá làwa yóò ṣe. Ọpẹ́ mẹ́wàá làwa yóò ṣe. We are going to give 10 thanksgiving to God. When you say, "Thank you, Father, thank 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 you, Father." We are in the month of October. You will be free. Hey, all cord, all chain, whatever has bind us to one position must fall down. They must be broken into shackle, into pieces. They must fall down. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ yòówù tán ti fi dè wá tẹ́lẹ̀, bó bá fẹ́ sún síwájú tó ń fà ọ́ sẹ́yìn, yóò já lóṣù yìí. Oṣù òmìnira, oṣù ìsọdọmọ, oṣù ìtura ní, oṣù ìrọ̀rùn ní. Ó gbogbo ń tá a dáwọ́lé nírọ̀rùn ni ó bọ́ sí. Mo kí gbogbo alààyè ọkàn. I greet every living soul. You are welcome to the month of October. Are you happy? I'm happy. Praise the Lord. We are looking at something special this month, and it's deceit, ẹ̀tàn. We want to prepare our mind so that we won't enter the trap of deceit any type. Are you ready? Let's follow the Holy Spirit. Let's flow in the Spirit this month. Amen. Amen. And I want you to greet your neighbor. Hey, have you heard people saying there are many ways to heaven, many ways to the Father? I've heard some people saying, but it's a big deceit. A big deceit. Praise the Lord. Don't take it. Ẹ̀tàn ni, ẹ̀tàn ńlá, ẹ̀tàn ńlá. Ew, unpardonable mistake for somebody to say all roads leads to the Father, all roads leads to kingdom of heaven, all roads lead to eternal life is a big deceit. Ẹ̀tàn ńlá ni, unpardonable one. Kò tiẹ̀ kò ẹ̀ṣẹ̀ sí ẹ̀mí mímọ́ ni tí ò ní dáríjì. Olúwa yóò ràn wá lọ́wọ́. Ẹ má jẹ́ ká mú ẹ̀mí mọ́ bínú. Don't grieve the Holy Spirit. There is only one way, and that's our topic today. I am the way. I'm in the book of John chapter 14 verse 6. I am the way. Who said this? When I was in secondary school, I did scripture. They will put a statement there. Who said it? To whom it was said? When was it said? Who said it? Do you know? Ṣo mẹni tó sọ pé èmi ní ọ̀nà? Ó fọwọ́ sọ̀yà ni, ó dá lójú, ó dá lójú. He has confidence. He knows what he's saying and he's still saying it. Ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan títí ayé. It's the same God yesterday, today and forever. He's still saying the same thing. He said his word will not change. Huh? Heaven and earth can change. You see, season changes. Ecclesiastes chapter 3. Season changes, but the word of God remains forever. I am the way. If anybody shows you another way, that person is a liar. Don't take it. He may be a celebrity, he may be a billionaire, whatever he is, don't take it. Don't take it. Ah, hey, mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́ o, ẹ̀mí mímọ́ wá gbé mi wọ̀, mo fẹ́ bọ́ o. Do you want to be free? Free from debt, free from disease, free from sickness, free from sorrow, free from strange spirit, free from poverty. You want to be free? Then find out the only way.
That's the only way, the only solution, and is Jesus. No other way. You will never see me talk about another God or another way. Never. Eo, mo ti mọ̀nà iye yìí náà, rárá n kò ní padà. Jésù lọ́nà iye náà tó lọ sílé ògo. I have known this way, this true way, this only way. And Jesus is the way that goes to heaven. He points us to heaven. Except we are not talking about the same place. If where you are describing is different from where I'm describing, no problem, no argument. But if you are talking about the Father's pavilion, the kingdom of heaven, oh, where we are going to get reward, get crown, there is only one way. Help me to greet your neighbor. Just thank God for their life and pray for them. Hallelujah. Speak prophetic word into their life. Sow a seed of love. Just do that. And I don't see anybody who reject prayer. That person must be a fool. Èmi ò rí ẹni tó ń kọ àdúrà o. Ẹ bá mi kára lé yín, ẹ ṣàdúrà fún wọn. Ẹni tó rí ẹ ò bá kọ àdúrà yóò dáhùn. Ah, aṣiwèrè èèyàn ni ó kọ àdúrà. Kí ló fi kó? Kò sí nǹkan míì tó dàbí àdúrà. Ẹ́ ó ní ẹ máa gbàdúrà. Ẹ̀mí bẹ́ẹ̀bẹ́ fún iṣẹ́ rẹ, fún ìgbéyàwó rẹ, fún ọkọ, fún ọmọ, fún ẹbí. Àdúrà ni. Máa gbàdúrà. Ẹ̀mí bẹ́ẹ̀bẹ́ nu rẹ. Continue to pray. The Spirit is helping you, praying for you. Eh? Ẹ̀mí mímọ́ ò dá ṣe ó yẹ já lọ kí bàbá ọjọ́ ń lọ. Let's go and greet the Father. Let's praise the Lord. He came from heaven to show us the way. How will I miss the way? I can't miss the way at all. Eh? To show the way. Psalm 72 verse 14 said, Lord shall redeem their souls from deceit. Hello? God shall redeem. Psalm 72 verse 14. Ó ní Ọlọ́run yóò ra ẹ̀mí wa padà kúrò lọ́wọ́ ẹ̀tàn. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó rán Jésù wá sáyé. Bàbá dáadáa, ó rán Jésù wá. Jésù wá fọ̀nà hàn wá láti rà wá padà kúrò lọ́nà ìtànjẹ. Máa rú ẹbọ, rírú ẹbọ ní gbé ni níbo, rírú ẹbọ wo ni? Arábìnrin kan ó ń wá ọmọ ẹ̀, ó lóun lọ ọ̀dọ̀ wọn onírúurú ẹbọ, ó ní kan gbowó, ó gbẹran méjì, ó ló sọ pé wọ́n ti pa á, pé wọ́n ti fi rúbọ. Ó lóun tún lọ ọ̀dọ̀ míì, ó níyẹn lóun ò tiẹ̀ rí, òun ò rí o. Ìyẹn náà gbowó tiẹ̀, òun ò rí. Ó wá lọ ọ̀dọ̀ ránṣẹ́ Ọlọ́run. Ìyẹn wá ní ẹjá gbàdúrà, Olúwa fọ̀nà hàn wá, fi hàn wá, fi hàn wá, kí ló ń ṣẹlẹ̀? Ó lọ́mọ yẹn wà láàyè. Ó dẹ̀ sọ bí tó gbé sí, ó dẹ̀ sọ wọn tó gbé, wọ́n gbé kúrò nílùú kan, wọ́n gbé lọ ìlú míì pátápátá, orílẹ̀-èdè míì. Hallelujah. Ó wá ní, ṣé o mọ ẹni tó ń jẹ́ bá? Ó lóun mọ, òun ti gbórúkọ yẹn. Ó mọ nọ́mbà? Ó lóun ò mọ, òun bá sọ̀rọ̀ wọn sọ. Bá tún kígbe, Ẹ̀mí Mímọ́ ò fún wa ní nọ́mbà ẹ̀. Ọlọ́run tún reveal nọ́mbà yẹn. Ìránṣẹ́ Ọlọ́run yẹn tún pe ó ní kán pe nọ́mbà yẹn, wọ́n bá pè, ó bá gbé. Ẹ o, wọ́n bá ní lágbájá, kí ni dé tó gbé ọmọ báyìí báyìí? Ó ní ta ló ń sọ̀rọ̀? Ó lóun ò gbọ́. Wọ́n ní à, ó gbé ìránṣẹ́ Ọlọ́run dúró. Ó bá sáré já fóònù, wọ́n bá tutù pẹ́, ó ní ó dẹ̀ já sọ̀rọ̀. Hey, kábíyèsí, kábíyèsí o, mo fẹ́ kó yin bàbá yìí, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ ẹ̀, òun nìkan ní ọ̀nà. Ó yá, ẹ jẹ́ á dúpẹ́. Heavenly Father, we say good morning, sir. We say thank you for bringing us into this new month, new land, new ground, new promotion, new level. Thank you, Father. Glory, Lord. Hey, thank you, Father. Thank you, Father. We believe this month, oh Lord, hey, you will show us the way, even in our businesses, even in our careers, even in our homes, in our relationship. Lord, you will show us the way for breakthrough, for success. Thank you, Father. You will redeem us from deceit. Those who have made themselves slaves under deceit, hey, because of fear, you will redeem them. Thank you, Lord. In Jesus' name, amen. Amen and hallelujah. Let us pray. Our prayer, let's pray. Hey, Ọlọ́run yìí dáa gan ni o. Ọlọ́run tó dáa ni Ọlọ́run wa. Lord, I have decided. Hallelujah. I have decided, Lord. I have decided to follow Jesus, to follow Jesus, to follow the way, destroy anything, living or non-living, to pull me out of it. I want you to pray that prayer. Olúwa, mo ti pinnu láti tẹ̀lé Jésù, láti bá Jésù lọ. Bàbá o, ràn mí lọ́wọ́. Ohunkóhun tó fẹ́ fà mí padà, ohunkóhun tó fẹ́ mú mi ṣubú, Olúwa bá mi ṣẹ́gun ẹ̀. Bá mi ṣẹ́gun, bá mi ṣẹ́gun, bá mi ṣẹ́gun. Ohun tó fẹ́ sọ mí dẹni ìkọ̀sílẹ̀, ohun tó fẹ́ mú mi kúrò lọ́nà ìyè. Whatever want me to become enemy, hey, to God, to Jesus, anything that want to separate me and my Lord, Father, destroy it, destroy it, living or not living, no matter how close to me, destroy it, destroy it. Let us pray. Heavenly Father, we hold on unto you. We know you are the truth. We know you are the way. We know you are the light in this world. Hey, we have decided to follow you, Jesus. No turning back. Help us. Help us. The world is pulling us back. Hey, all strange spirits, whatever they are using to draw us back, to separate us and you, destroy something, destroy such power in Jesus' name. Amen. Gbàgbára kágbára tó ń lò yóò dòkú jọ, má bẹ̀rù. Bíbélì ní ó ní má ṣàníyàn ohunkóhun. Don't worry for anything. Apostle Paul said it, Ephesians. Má dààmú rẹ. Màmí a máa sọ fún mi, a ní gbọ̀ngbọ̀n kan ò sí àfẹn tó bá ń tan rẹ̀. Ẹ o. And I've decided, I won't deceive myself. My mother used to say it when I was growing, when I was still young. He said, there is no fear, no shaking for anybody, except you are deceiving yourself. Do your work. He said, do your work. When you do your work, you will eat good food. You will enjoy good life. You won't be slave to another person. Let's go into the message. Hey, John chapter, you know we are in John chapter 14, verse, but look at Matthew chapter 6, verse 33. Hey, mo ti mọ̀nà iye yìí ná. He said, seek ye first. Know this way, the only way for success, the only way for victory, the only way that will take load from you. The load, people put load on men. They put load, they deceive, they put traps on people's way. When you fall into it, they slow down your journey or they even stop it. But seek you first the way, seek you first the kingdom of God, all other things shall be added. Breakthrough, success, good relationship, successive career, whatever will be added, because the idea will be coming, the Spirit will be helping you. We can't help ourselves. The Spirit will be helping you. Praise the Lord. Hey, the way to peace, the way to joy, the way to eternal life. Hallelujah. Not hell, oh, except you want to go to hell. I don't like hell. I remember one advertisement, Ireti. I believe she's late now. Ó ní baálé mi, wọ́n nínú iná làwọn ń lọ. Àwa tá à ń lo air conditioner car, àwa tá à ń lo air conditioner, tá à ń gbénu air conditioner house. Whether you use air conditioner car or you sleep in air conditioner room, if you don't know the way, if you don't know Jesus, you will go to hell, where the fire can never be quenched, where the heat is very hot, you can't stand it. Oh, we can't say it too much o. Kò sí ọ̀rọ̀ pé wọ́n dẹ̀ ń tẹnu mọ́. Má tanra rẹ. Ayé o, Ayé ló máa ń di ẹrù ru èèyàn, ẹrù táwọn ò lè gbé wọ́n á dìrú yàn. Ayé ló máa ń rán yàn, rán ọmọ ọlọ́mọ níṣẹ́ dé tòrutòru. Eo, people will put load on another fellow citizen like themselves. They can't carry that load, but they will put it on you. Eo, wickedness, rulers of this world, they will send you errand that they can't send their children. That's why you have to know the way, Jesus, the way to freedom, the way to dominion. If you don't know it, you will just be walking like a pharmaco. You will be walking like a laborer. A laborer work the whole hours. They work, they sweat. You see their muscle like this. No money. They can't still pay their rent. They can't make two ends meet. They can't maintain their homes. But you see them with muscle. They carry block, they carry iron, they carry heavy load. Hey, hallelujah. But God will set them free. Their Redeemer is alive. He will redeem them. That's Psalm 72. He said, the Lord will redeem them from deceit. Ẹlòmíì ti gbà kámú, má gbà kámú, má gbà kádàrá tí ò dáa. Gbà wípé o lè make it tó bá mọ Jésù, nǹkan lè yí padà fún ọ, ó lè dáa fún ọ, ó lè dáa fún àwọn ọmọ ẹ. Ẹnu rẹ ó gbọ́rọ̀. Hánà ní ẹnu mi gbọ́rọ̀. Second Samuel chapter 2, ẹnu mi gbọ́rọ̀ lórí àwọn ọ̀tá mi. Ẹnu rẹ yóò gbọ́rọ̀ lórúkọ Jésù. Ẹnu rẹ yóò gbọ́rọ̀. Praise the Lord. Hey, this month, oh, you just have to determine that I must be free. Hallelujah. I must be free. I must be free. Eh? Psalm 72. If you go to that John chapter 14, Jesus said it. I am the way. I am the way. No other way. No matter highly placed somebody is, if he offer you another way, don't listen to him. He may be celebrate. How much will somebody pay you? And that's why whenever I read the story of Judas Iscariot, oh, I don't know. I want to know what went wrong in his upstairs. How much will somebody give you to sell your master, to sell your colleague, to set trap for other, huh? To block people's way? Some people will not go to heaven and they don't want others to go. Ajegbodo tó ń wẹ́ni kúnra. God will help us. And let me tell you, you want to do business, you can do business. You can do clean business and make it in life. You don't need to destroy other people. You don't need to steal. You don't need to kill, to do ritual. God will be with you. Huh? Today is 1st October, and today is Nigerian Independence Day. All of us will be free. We will enjoy freedom in the name of Jesus. I want to pray for us. Hey, hey, brothers, they cheat, oh, they deceive. They deceive. Don't carry that one. Don't, if you have been deceived before, don't die there. Don't stay there. It's not new. The brethren of Joseph, they deceive their father. They deceive Joseph, they deceive their father. And you know the end of the story. Let us pray. Your business partner, you should give that small space that he can change, good or bad. So be careful. And don't cheat people. Don't deceive people. It doesn't pay. Initially, you will be happy that you see something. The Lord will blow it away. Heavenly Father, we say thank you. We say thank you. Father, we commit our government into your hand. You placed them there. You permitted them to be there. Therefore, Lord, touch their hearts in the name of Jesus. Touch their hearts. If you talk to them and they refuse, you send angel to them, they refuse. You send your spirit, they refuse. You know how to take them out.
You know how to do it. Only you can do it without us committing sin. Father, take control. Take control. Pass through Nigeria. Pass through my life. Pass through my church. Pass through my home. Anything you have not planted that the wicked have planted, uproot them, uproot them, uproot them, uproot them in the name of Jesus. Gbogbo ohun tí bàbá wa ò gbìn tọ́ta fúrúgbìn, àwọn áńgẹ́lì ó fàtu lórúkọ Jésù. Àwa pàápàá tí ń fàtu, a ó sì dà sínú iná, iná ó jó dànù. Ó dòmìnira, ìdè rẹ̀ ó já. Jésù Olúwa wa. Iṣẹ́ tó ṣe lóṣù yìí àṣejèrè ni. Anything you lay hands on from this moment, you will prosper in Jesus' name.